Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ káàárọ̀. Ẹ rí pé pàápàá gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Esabod, ẹ rí pé mo ní sùúrù tó fún Esabod. Bọ́sẹ̀ mọ̀ pé tá a bá lé àgùntàn dé inú igbó, tá a bá padà lẹ́yìn ẹ̀, á máa mú ni jẹ ni. Ọlọ́run fi ọ̀tá sí ejò sáàrin ejò àti ọmọ ẹ̀dá Ádámọ̀. Ṣùgbọ́n bó ṣe fi ọ̀tá sí àárín ejò àti ọmọ ẹ̀dá Ádámọ̀, tí ejò bá rí ọmọ ènìyàn, á sá. Tí ọmọ ènìyàn bá rí ejò, á sá. Ṣùgbọ́n nígbà tó bá tó stage kan, tí ọmọ ènìyàn bá ń lé ejò lọ, tẹ́jò débì kan tí ò rí ibi tó lè gbà mọ́, á kọjú padà sí ọmọ ènìyàn. Tí ò bá wá ṣá ọmọ ènìyàn jẹ, kò ní padà. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ máa jèrè ọmọ, pàápàá ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Esabod, ẹ mọ̀ pé mo ti ṣe, mo ní sùúrù fẹ́ Esabod tó, ẹ mọ̀. Àmọ́ kì í ṣe pé mo bẹ̀rù Esabod, mo pọ́nlé, mo fún níyì ní, ṣùgbọ́n aṣọ yìí ẹ ti fàyà, àpọ́nlé ẹ̀ ó ti tó gẹ́, torí ìyá ló bí mi. Mo dẹ̀ rí pé ó dàbẹ́ ni pé ó fẹ́ pa mí, ó fẹ́ fẹ̀mí mi légbodò ní, ṣùgbọ́n mi ì nígbà fún un. Esabod tún sọ̀rọ̀ lánàá, ó ní èmi gba owó lọ́wọ́ òun, òun ò rán mi iṣẹ́ kí n lọ ṣe orin. Kí lèmi wá sọ ọ̀rọ̀ pé mo ra aṣọ ewé yẹn very expensive fún. Màá sọ fún yín láàárọ̀ yìí. Àwọn ayé nìkan náà, àwọn ọmọ ayé ló gbé aṣọ yẹn síta. Wọ́n wá gbé £2 lé lórí àbí £3. Mo wá down, mo wá sọ pé màmá, pé aṣọ yẹn ń ṣe £3 o, iye tí mo rà á rèé o. Tẹ bá rántí gbà yẹn, Esabod náà lọ ṣe show láti concretize kìíní yẹn. Mo tún fi àsìkò yìí sọ láàárọ̀ yìí, tí n bá gba kọ́bọ̀ lọ́wọ́ Esabod, Esabod fún mi ní £200 lórí fún birthday àti aago. Tí n bá gba kọ́bọ̀ lọ́wọ́ Esabod lórí gbogbo orin tí mo ṣe, kí ilẹ̀ under ọ̀run ni mo kọjú sí kó mú mi lójijì. Ṣùgbọ́n tí mi bá gba kọ́bọ̀, Esabod wá jẹ ìyà láyé, wá jẹ ìyà lọ́run. Ó wá sọ láàárọ̀ yìí, onítọ̀ èmi ò bá gbé voice note síta, oníṣọ̀pọ̀nà ló máa pa ọ̀tá mi, ṣọ̀pọ̀nà ló máa yagi pa ẹ́. Esabod, ṣọ̀pọ̀nà ló máa yagi pa ẹ́. Àtúbọ̀tán ilé ayé ẹ̀ ò ní da, ikú kíkú ló máa kú. Tí wo ò bá lọ gba voice note yẹn lọ́wọ́ Tina kò gbé síta fúnra ẹ̀, ayé ẹ̀ ò ní ládùn. Ìkorò tó wà nínú ayé ẹ̀ yẹn, ó máa double ní. Tó o bá bọ́ta kó lọ bá ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ni mo send voice note sí. Ó dẹ̀ bí mi pé ṣé kò ń gbé fún màmá o. Mo ní it's up to you. Mo dẹ̀ tún padà, mo tún lọ bí pé ṣó ti gbé fún ẹ. Ó ní kò necessary. Mo wá ń sọ fún ẹ nísìnyí, tó o bá kí n ṣe ìyá àjàrà bùkà, lọ bá Tina kó gbé voice note yẹn fún ẹ. Ayé ẹ ò ní daṣọ pọ̀nà ló máa pa ẹ́. Ìwọ kan tó ṣara jújú bí ògùnṣọ lárúbáwá yìí, tó ṣèdí pákátí, ìdí gbágungbàgun bí àgé àwọn àràbù, tó o bá lọ bá Tina pẹ̀lú bó ṣe ṣépè fún mi láàárọ̀ yìí, ṣọ̀pọ̀nà ló máa pa ẹ́. Mo dá èpè yẹn padà fún ẹ 10 million folds. Lọ bá Tina kó gbé voice note yẹn fún ẹ. Tó o bá mọ̀ pé one woman battalion yẹn, pé bó ṣe péré ẹ ló jẹ́, ìwọ onírọ́ burúkú, àtúrọ́ tàbí èlùbọ́, òsúngi síná, òsúná sígi, olórí burúkú, ìyá òfò, ìyá jákujàku, ìyá àjàrà bùkà, lọ bá Tina kó gbé voice note yẹn fún ẹ. Èmi ò ń parọ́. Àwọn èèyàn mọ̀ pé wọ́n máa ń ráràbù ní mi ní ráràbù fún èmi ní parọ́. Ọmọ ẹ tó wà lọ́dọ̀ social, gbogbo èèyàn ló rò pé ó máa jọ̀wọ́, gbogbo èèyàn ló rò pé ó máa jọ ìwọ. Èmi ò ní dárúkọ mi ní bú ọmọ ẹ bẹ́ẹ̀. Tó wọ́n bá bí ẹ dá wá ṣépè fáwọn ọmọ mi, tí mi bá ní wá gbé àwọn ọmọ ẹ ṣépè. Gbogbo ètò ti ṣe in the past, mo ti fún ẹ bọ́, mi ò ní fún ẹ mọ́. Wá tún ṣépè fún àwọn ọmọ mi bó ṣe máa ń ṣe. Wọ́n sọ fún mi pé tó o bá sún mi sògiri, mi ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Tún bọ́ síta kó wá ṣépè fáwọn ọmọ mi. Ṣòtìgbọ́ èyí tó ti ṣe sẹ́yìn, mo ti fún ẹ. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ rí nǹkan tó ṣe fún mi. Bọ́ síta kó wá ṣépè fáwọn ọmọ mi bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Tí n bá dẹ̀ mọ Tina níbì kankan, tí ò bá ń ṣe ìwọ ló introduce Tina sí mi, tí ò bá ń ṣe ìwọ ló connect wa pọ̀ mórí fóònù, tí mò ń parọ́, Ọlọ́run, gbogbo nǹkan tí mo ṣe nílé ayé mi, tí mo fojú ọwọ́ ṣe, jẹ́ kí n fẹ̀yìn ọwọ́ dànù, kí n má jèrè ayé mi. Ṣùgbọ́n tó bá jẹ́ ìwọ Esabod ló connect èmi pẹ̀lú Tina, tó bá jẹ́ wípé níbo mo ti fẹ́ mọ Tina rí, Tina ti ń gbé nílùú òyìnbó, gbà wo lèmi wá sí ìlú òyìnbó? Tó bá jẹ́ pé ìwọ ló connect mi mọ́ Tina, tó bá jẹ́ pé ìwọ ló connect mọ́ Tina, tó dẹ̀ jẹ́ pé ìlẹ̀kẹ̀ ló fi connect wa, tó dẹ̀ wá ń parọ́, tó lémi ń parọ́, bó ṣe ń ṣe ẹlẹ́yà yìí.
Máa ṣe ẹlẹ́yà títí Ọlọ́run fi máa gba ẹ̀mí lára ẹni. Rédèrèdè, rédèrèdè, rédèrèdè ló máa gbẹ̀yìn ilé ayé ẹ. Tó bá jẹ́ pé ìwọ ló introduce mi sí Mọ́tínà tó dẹ̀ ń parọ́, rédèrèdè ló máa gbẹ̀yìn ilé ayé ẹ. Bí ojú ẹ ò ṣe ní, bí ò ṣe ní ní àtúbọ̀tán re, bí ojú ẹ ṣe ń ráre báyìí tó ń fi òbó ṣe ẹlẹ́yà lórí social media, bẹ́ẹ̀ náà ni ìbànújẹ́ àti àdánwò àti ìdààmú ló ṣe máa gorí ìdààmú fún ẹ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mi ì ní dákẹ́ fún ẹ mọ́. Mo fẹ́ make sure wípé kì í ṣe pé bóyá èèyàn kankan ló push mi. Mo fẹ́ jẹ́ kí ìwọ gangan, kó jẹ́ pé ìwọ gangan ló máa push me to the wall. Mo fẹ́ certify ara mi pé kò ń ṣe pé bóyá èèyàn kan ló rán mi àbí èèyàn kan ló ní ẹ jáde fún. Mo fẹ́ make sure pé ìwọ gangan ló máa push me to the wall. Ó dẹ̀ ti push me to the wall. Nǹkan tí mi ò fẹ́ ṣe fún àgbàlagbà, mo ti rí pé àgbà òfò, àgbà rádaràgbà, àgbà ìbànújẹ́ ni ẹ́. Àgbà tiẹ̀ ló ń wà lọ́jà tí orí ọmọ tuntun wọ́. Bí nǹkan èèyàn bá di méjì, inú máa ń bí ẹni. Àgbà rẹ máa ń mórí ọmọ tuntun wọ́ lọ́jà ni. Ó deserve nǹkan tí mò ń ṣe fẹ́. Mo fẹ́ wà sure pé kò ń ṣe pé bóyá anybody ló rán mi sí ẹ. Mo fẹ́ wà sure pé mi ni mò ń ṣe tinú mi. Gbogbo àrà tó bá wù ìwọ ní ọmọ mi, òwò ń sọ pé àwọn ọmọ wo, ọmọ mẹ́rin ni grandmother mi bí. Ọmọ mẹ́rin ni grandmother mi bí. Do you understand? Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó dẹ̀ jẹ́ yẹn, kò sí kankan tó bímọ fọkùnrin méjì nínú wọn. Ṣó ti yẹ? Lọ àwọn tó fún ẹ ní story, tó fún ẹ ní story mi, wọn ò fún ẹ dáadáa, wọn ò fún ẹ dáadáa. Àwọn tó sọ fún ẹ pé àwọn ọmọ bàbá méjì ni mo ní, wọn ò fún ẹ ní story yẹn dáadáa. Túbọ̀ lọ ṣe, lọ má ra àràbù, lọ wádìí mi dáadáa kó tó wá ṣe show fún mi. Èèyàn burúkú ni ẹ, ẹni òfò, ẹni àdánù ni ẹ, ẹni àìpọ́nlé, ẹni àìjírí. Láti wákà, láti ìsálú ọ̀run dé ìsálú ayé, mo kọ̀ síjọ́ tí mo tiẹ̀ ronú láti ṣe orin fún ẹ láyé. Mo kọ̀ síjọ́ yẹn nílé ayé mi. Mo kọ̀ síjọ́ tí mo ní kọ̀ láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ láyé mi. Mo kọ̀ síjọ́ tí mo tiẹ̀ ní èrò láti ṣe dáadáa pẹ̀lú ẹ láyé mi. Mo tútù sọ, àwọn èèyàn ní ọdún náà lọ́hùn tán sọ dáadáa nípa ẹ̀, òun ló push mi tí mo fi ṣe dáadáa. Ó ti sún mi kò giri. Tá bá rí abiamọ, tá bá rí abiamọ tó ní nǹkan tí mo ṣe yìí ò dáa, nǹkan tó ṣe fún mi, mo gbàdúrà kó ríru ẹ̀. Kò sẹ́ni tó lè fi tiẹ̀ tọrọ náà. Àwọn náà, àwọn tó ń tẹ̀lé ẹ gbòógì tó súnmọ́ ẹ bí iṣẹ́ ọrùn, mo ní píkṣọ̀ méjì nínú wọn lọ́wọ́ tó wá bá mi fún ọkọ. Ìwọ òun ṣe wá bá wọ ọkọ, wọn sọ pé kò bẹ ẹ wọkọ, wọn ṣe wá bá ẹ kó bá wọn wọkọ tó bá jẹ́ pé wọ́n trust ẹ. Nínú àwọn tó ń tẹ̀lé ẹ, mo ní méjì gbòógì nínú wọn tó máa wá bá mi lẹ́yìn, ta ni ká máa bẹ̀ mí pé kí n má dá ìyá yẹn lóhùn, ohun kìíní kan kìíní kan. Mo dẹ̀ máa rí wọn tó máa gbé síta náà, máa ní ìyá tó ń pọ́nmọ, ìyá abiyamọ. Nínú àwọn tó ń tẹ̀lé ẹ tó súnmọ́ ẹ bí ìṣọ̀rùn, wọn ò lè fọ̀rọ̀ lé ẹ lọ́wọ́. Kí ló dé? Fi mí sílẹ̀, fi mí lẹ̀. Ṣọ̀pọ̀nà ló máa pa ẹ́ tó bá lọ gba kíní yẹn lọ́wọ́ Tina, kó fúnra rẹ̀ wá play ẹ̀ síta. Tó bá jẹ́ lóòótọ́ wà brave, tí Tina bá lóun ò rí, sọ fún mi ní kó send message sí mi, màá send ẹ̀ sí, kó send ẹ̀ sí ẹ, kó wá play ẹ̀ ká lè rírù yòrò olórí burúkú tó o tún jẹ́. Jáde fún mi, gbogbo àwọn èèyàn ló ti mọ̀ ẹ́. Mi ní dákẹ́ fún ẹ mọ́. Ṣe bóun wà attention mi ni? The worst tó máa ṣe ni pé wàá lọ ṣe show, wàá ní kó máa pè wọlé, kó máa ṣe pé pre-strength ẹ nìyẹn. Èmi ò ní ṣe show pè wọlé fún ẹ. Fi mí sílẹ̀, fi mí sílẹ̀, fi mí sílẹ̀. Olórí burúkú, má ṣàǹfààní, akú má bójú di alára jújú. Ìwọ ló máa búyàn ọmọ lẹ́nu èèyàn fẹ̀. Ìwọ tó yẹ pé kò sí nǹkan kan tó da lára ẹ, ọpẹ́lọpẹ́ òyìnbó tọ́kì tó bẹ́ẹ̀ ṣe yín, kò sí nǹkan kan tó da lára ẹ. Sábọ̀d, kò sí nǹkan kan tó wùyàn, kò sí nǹkan àmúṣeré àmúṣọdà lára ẹ. Bó o bá wọṣọ, téèyàn bá ti torí ẹ rí aṣọ lọ́rùn ẹ, kò ní lọ sọ́jà lọ́ra, ó máa kùtà nítorí kò fit ẹ. Aṣọ ò fit ẹ, kò sí nǹkan kan tó da. Ìwọ ló máa sọ̀rọ̀ fún yàn pé èèyàn ò múra dáadáa. Aṣọ mi rí nǹkan tó wọ̀ lára ó bí ẹ̀dá ò lè tẹ́rí sí nǹkan tí mo wọ̀. Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó lè tẹ́rí sí nǹkan tí mo wọ̀, ó tó bẹ́ẹ̀. Ìwọ ló máa sọ̀rọ̀ síyàn. Ìwọ aláyé bàjẹ́, aláyé bàjẹ́ ìyá. Wo, fi mí sílẹ̀, má ṣépè fún mi mọ́, torí tó bá ti ṣépè fún mi, màá máa bọ́ta wá dá padà fún ẹ. Ó ti tó gẹ́, mo ti ní sùúrù tó. Àríjọ tí mo pe Tina, mò ń sunkún lórí kíní ni pé sọ fún ìyá ẹ kó má sọ fún ìyá ọmọ yẹn náà ń sunkún ni pé àbáwo ló ń ṣe fẹ́ ṣe.
Ọmọ yẹn ló sáré ló ní òun máa lọ bá Lọrẹ Martins sọ̀rọ̀, ló pe Lọrẹ Martins, lèmi náà ṣe pe Lọrẹ Martins. Ọmọ yẹn sunkún ni. Ìwọ ìyá àbànújẹ́ fún àwọn ọmọ, Ṣọ̀pọ̀nná ló máa pa ẹ́ tó bá lọ gba voice note yẹn kó wá play ẹ̀ fún rẹ̀. Olórí burúkú ìyá, lọ ṣe show fún mi, lọ ṣe show fún mi.